Àmín.
Tí kán kàwé wọn kó yanjú.
Àṣeun.
Tó bá máa tó àsìkò, ṣáláwọ̀ òbí, pàápàá jùlọ àwa ìyá, gbọ́dọ̀ máa gbàdúrà fáwọn ọmọ wa ni pé káwọn ọmọ wa, àtọkùnrin ni o, àtobìnrin ni o, kọ́lọ́ọ̀ má jẹ́ kó ṣe.
Àmín, àmín Èdùmàrè.
Èyí tó máa ṣe bàbá àti ìyá fún wọn bàǹkalẹ̀. Èèyàn fẹ́ Yíbò, èèyàn fẹ́ Yorùbá o.
Ẹ ṣeun.
Èyí tó jẹ́ alálùbáríkà ọkọ tí ò ṣe gbà kí n kú bẹ́ẹ̀ ó kì í ṣàjẹ́ torí àwọn ọmọ ni mo ṣe dúró kó máa lùyàn bí bẹ̀m̀bẹ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run má ṣe yẹn.
Àmín.
Omi gan dáa ju Yorùbá lọ.
Ọ̀tán. Ẹ jèrè.
Òyìnbó mi gan dáa ju Yorùbá lọ.
Ẹ jèrè tí mo wí rèé o.
Ah, òyìnbó tó máa ṣe hi sí yín, hi, hi, hi màmá.
Ṣe rí.
Tí ò ní lè kúnlẹ̀ kiri dáadáa kó dọ̀bálẹ̀.
Bá mi gan wọ́n sì ju hi màmá lọ. Alálùbáríkà ọkọ tó máa jẹ́ bàbá ẹ̀, máa jẹ́ ìyá ẹ̀, òun ni kéèyàn máa gbàdúrà fún àwọn ọmọ wa.
Àmín. Òun lọ́lọ́run fún wọn.
Ó fẹ́ Yorùbá o, tó jẹ́ Yorùbá ẹgbẹ́. Àbòsí náà ni pé téèyàn bá fẹ́ Yíbò, ẹni tó bí mi lé ṣèbí Delta ló fẹ́, ṣùgbọ́n tẹ bá gbọ́ Yorùbá ẹnu ẹ̀ tó bá pa òwe fún yín, àbí tẹ bá gbọ́ orúkọ ẹ̀ lẹ máa rò, lẹ máa fi bìlíìfù Yíbò ni.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n ti sọ dájú wa lọ. Àkọ́mọ wa máa fẹ́ Yíbò, kọ́mọ wa máa fẹ́ Yíbò. Àwọn Yorùbá gan kọ́ ìkà, ìlara tá à ń ṣe fúnra wa, òun ló ń jẹun.
Ẹ jèrè. Ẹ ṣeun.
Bá ní fẹ́ lọ síwájú fún àwọn ara wa, òun ló ń jẹun. Àwọn Yíbò ò dá, Haúsá ò dá, wọ́n ti sọdá. Èyí tó dáa ní kọ́ lọ ni kéèyàn máa gbàdúrà.
Àmín. Ọlọ́run fún àwọn ọmọ wa.
Mo bá fẹ́ akátá, akátá mi gan dájú Yorùbá lọ.
Ẹ ṣé.
Ṣé àṣà wa.
Ẹ jèrè.
Béèyàn bá ṣe kọ́ ọmọ ni. Bàbá mi gan wọ́n sì tó jẹ́ pé oògùn lọ́ máa máa tójú bọ̀.
Ẹ̀yin kọ́ yìí.
Bí wọ́n ṣe máa máa bá ti ọmọ lọ́mọ jẹ́.
Ẹ̀yin kọ́ yìí.
Pé ọmọ yìí ò tètè bímọ, wàá gbọ́ ẹ lé dànù.
Ẹ ṣe ríṣẹ́.
Yorùbá mi gan gbọ́ Yíbò ju kìnìún lọ. Àlùbáríkà ọmọ ọkọ ní Ọlọ́run fún àwọn ọmọ wa.
Àmín Èdùmàrè.
Tó ọmọ wa bá fẹ́ Yorùbá ẹgbẹ́ tó bá máa yanjú á yanjú, tí ó bá dẹ̀ ní, tí ó bá dẹ̀ tún máa yanjú nídàkejì, àwọn kọ́lọ̀ máa fún wa nìyẹn.
Àmín, àmín. Àmín.
Òun la ṣe gbọ́dọ̀ máa gbàdúrà.
Ẹ ṣeun, ìyá wa.
A ní lọ́wọ́ àdìmẹ́rù.
Ẹ ṣeun, ìyá wa.
Máa gbàdúrà nítorí tá a bá fẹ́ fún ọmọ ọlọ́mọ náà ni ká máa fẹ́ fún ọmọ títí wa, kì í ṣe pé ọmọ wa nìkan la máa gbàdúrà fún.
Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá wa.
A gbọ́dọ̀ máa gbàdúrà gidi ni. Ohun tó dáa ó ń fàdúrà. Ohun tó kù díẹ̀ káàtó ó ń fàdúrà.
Ó ń fàdúrà.
Káwọn ọmọ kọ́ má ṣì lé gbé, kọ́ má dẹ̀ ṣì ilẹ̀ o. Àwọn ọmọ ọ̀sìn wa gbọ́ mi sí lè lọ sọ́lọ́run ṣògo. Àmì lọ sí sùúrù lè lọ lọ́run ṣògo ni.
Ọlọ́run ṣògo ni táìtù ẹ̀ wà.
Ẹyẹ fò ní.
Ẹ ṣe ríṣẹ́.
Ọ̀lẹ́ bá yín dúró wá gbọ́ kí ni jẹ́ JOB.
Ìyẹn tiẹ̀ tó kí wọ́n tó.
Àwọn àyà gan mí gan awọ́ sì gbà àwọn ọmọ wa lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá wa.
Nígbà tédè wa ò bá wá papọ̀, màmá wa, nígbà tédè wa ò bá papọ̀, màmá wa, nígbà tédè wa ò bá papọ̀, èdè wo wa ní ká fi káwọn ọmọ o? A ní a fẹ́ kọ́ ọmọ kọ́ṣọ̀ wọ́n máa ṣe kí n sọ Yíbò sí ni àbí Haúsá ní ká máa sọ sí àbí Yorùbá?
Tẹ bá jẹ́ Yorùbá, tẹ bá ti bí ọmọ. Tẹ rí ọmọ mi, ẹyọ kan ni mo bí síbì, méjì lọ́lọ́run yọ̀ǹda fún mi. Ó ti ẹ̀yìn ọkùnrin 34 nìyẹn, ó ti marry. Mo ní 6 years and 4 years. Kì í ṣe pé nítorí ọmọ mi tàbí sí Nàìjà gan, wọn lè sọ Yorùbá.
Ló bá tán.
Ṣe wá rí ọmọ mi tí mo bí síbì, tí ò bá sí pé àwọn èèyàn rí mi nígbà tí mo bí ọmọ ni, wọn ò bìlíìfù pé ibí yìí ni mo bí ọmọ yẹn sí. Èmi tó máa ní ẹ báwo lẹ ṣe ṣe, màá ní èmi ò lọ school, èmi ò gbóyìnbó, torí tó bá dé school, òyìnbó lọ́ fi máa kọ́ wọn. Láì tí ẹ wo àwọn Yíbò, ẹ wo kókóyé, ẹ wo àwọn chọ́chọ́chọ́. Kò sí ọmọ tó bí ibikíbi tó bá bí ọmọ sí. Àwa Yorùbá a ní lọ́wọ́ àdìmẹ́rù.
Àdìmẹ́rù.
Èdè yẹn ṣe mọ̀, ó máa ń ṣe kámikàmi. Òyìnbó wọn ò ní da àwọn ẹlòmíì báyìí. Tó bá rí ọmọ tí ẹ bí síbí tó jẹ́ ẹgbẹ́ wọn, tẹ bá fẹ́ tọmọ mi bá fẹ́ kí yín, ẹ̀yin gan-an tó máa máa kí. Ọmọ mi àádì ló máa fi kúnlẹ̀. Ọ̀ bí ọmọ mi re. Ó mú àwọn tó máa sọ hi sí àwọn ẹgbẹ́ ẹ̀ ni. Àwọn tó jù lọ, àtẹni tó tó mi, àtẹni tó tí ò tó mi, àtẹni ó máa kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì ni. Àwọn yẹn máa ní, "Ah, ìyá Kẹ́mi, kì í ṣe bí ìrẹ́ bí ọmọdé yìí sí mi. Báwo lẹ ṣe ṣe?" Àwọn ọmọ ti tèmi, èmi àtún máa sọ níta gbangba. Àwọn ọmọ ti tèmi gan nínú ilé, Ẹ̀yin lè ṣẹ̀ṣẹ̀ máa máa kí wọn pé ṣé ò rí mi ni?
Ẹ abẹ́rẹ́ iṣẹ́.
Kí mi káàárọ̀ ni màá yá bá wọn kò sàn pé àṣẹ mọ́ kò ṣe nǹkan kan.
Ẹ ṣeun ìyá wa, ẹ àmọ̀ rí yín bá ẹ kú ohun ara tí mò ń wí rèé o. Ń gbọ́ òun sọ ayé ìwọ bí ó bá jẹ́ wọ́n sọ pé Yorùbá ẹ ọmọ tiẹ̀ Yorùbá ni, Yorùbá ni kò fẹ́, Yorùbá ni kò fẹ́ ní tipátìkúkù, yóò lè màṣà, yóò lè mọgbá, yóò máa wò. Àwọn Yorùbá àwọn kẹ́ni wọ́n máa túlé kan fámìlì ni wọ́n máa sọ pé ìyá tó bí màmá ẹ̀ báyìí ló ṣe ṣe. Ṣé wọ́n ní bí ìyá tó bí màmá ẹ̀ ṣe ṣe náà lọ́mọ ọmọ rẹ̀ ó ṣe ṣe ni?
Ó mọ̀ pé ńgbà míì ṣe rí gbogbo táwa ń ṣe, táwọn ìyá wa ń ṣe ń gbà yẹn, wọ́n máa ń wádìí tí a tó ṣe ká tó ṣe ìgbéyàwó.
Gbogbo kan tiẹ̀.
Wọ́n á lọ ń wádìí, wọ́n á lọ sí church, wọ́n á lọ sí kinní kan. Sórí wọ́n máa mọ ilé tẹ́ni ẹ ti jáde wá. Ṣé àwọn míì ò lórírun? Ṣé àwùjọ ni náà? Àwọn míì ò lórírun náà.
Ìyá mi.
Ṣé òyìnbó lórírun ni àbí yíbò lórírun?
Ọlọ́run má jẹ́ kéèyàn ṣe léwọ̀.
Ẹ má má dáhùn oje o.
Interest sí ọmọ yín. Ohun tó dáa wá sọ pé "Ah, ọ̀nà yẹn àbí tẹ̀ ń lọ yẹn." Ìyá tó bí ọmọkùnrin yẹn, ìyá tó bí ọmọbìnrin yẹn, àjẹ́ ni, irọ́ dẹ̀ ni. Àìmọye wòlíì kan ti dalé onílérú.
Àbí?
Ẹjọ́ ń bẹ lọ́rùn.
Ẹjọ́ ń bẹ lọ́rùn, àbẹ́jọ́ ń bẹ lọ́rùn.
Àìmọye babaláwo, àìmọye oníkìíní. Nígbà míì gan ẹnu èèyàn ní kéèyàn fi kọ ní èjẹ. Ṣé bá ní tẹ́ lọ bá yẹn bọ́ ṣe bí yín náà lọ ṣe bí?
Bẹ́ẹ̀ ni.
Wá ìta ṣe ń tojú bọlé kiri. Ẹni bá ti ń wà wá kú wà.
Ẹ jèrè.
Àrírí Bí èèyàn bí bọ́ ṣe bí òun náà nínú kan gbé jáde nísìn àbí kó kán kó bí ní natural.
Yóò rí rí kúrí.
Kí yẹn bá lè àwẹ̀ àtàdúrà.
Bẹ́ẹ̀ ni.
Kí ló nígbà táwọn yẹn bá lè máa ní àwọn ẹlòmíì bójúbójú ni wọ́n ń wẹjú ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì báyìí tó bá sọ nǹkan jẹ látàárọ̀ ìdálẹ́ àwa gbọ́ lọ́sọ́dọ̀ ẹni báyìí. Ó ń gbóná ń yọrùkú.
Ó gbó yọrùkú, ó yọrùkú, ó yọrùkú.
Wọ́n á ní kéèyàn lọ sùn sí ibi ìtẹ́ òkú, oríṣiríṣi àǹjọ̀nú náà tún máa máa rí wọ́n tún wá.
Àbẹ́ẹ̀rí iṣẹ́.
Nǹkan míì mọ́ fún wọn.
Àbẹ́ẹ̀rí iṣẹ́.
Ìgbà tó ti jẹ́ pé olú ẹ̀ ń wà wákùwà ni. Ọkọ ilé ẹ̀gọ́ náà, ah, ọkùnrin yìí ó dàbí pé ó ti ń rìnrìn kùnrin. Máa jáde sọ́rọ̀ ẹ̀. Ohun tí ẹni ẹlẹ́ni ò ṣe ẹ̀ máa àwọn abá yín tún kò sàn.
Àtúpò sàn.
Bóyá ẹni tí ó fẹ́ fẹ́ ọ̀rẹ́ ní ó ti rí bí gbogbo nǹkan ṣe ń dùn. Á lọ gbẹ̀yìn lọ bá yẹn wá gbọ́ mo ní ẹnìkan ó gbóná yọrùkú. Ó tó di pé ó mú onítọ̀hún débẹ̀, wọ́n á ti gbẹ̀yìn lọ bá bàbá pé jọ máa fún yín ní iye kíye tẹ́ bá fẹ́. Ẹ bá mi bá ti tẹ̀lé yìí, ẹ bá mi dà á, ẹ bá mi ṣe kó dáa ká má sàn nǹkan yẹn.
Kó dáa àbí kó dáa.
Màláìkà tó ń kọjá.
Bẹ́ẹ̀ ni.
Ṣáà sọ pé iṣẹ́ lọ́pọ̀ yẹn kì í ṣe tiẹ̀. Kò lè bá kalẹ̀. Tọmọ ọbẹ̀ kò lè ṣe kinní kan yóò lè dànù. Igbó báyìí ni kó má tiẹ̀ bójú wẹ̀yìn wò. Ńgbò bá máa bá lọ bá bí wọ́n bá lọ lógún ọdún ni òótọ́.
Òótọ́ bá ń jọ kan. Ẹ ṣeun ìyá wa.
A ní àà ọ̀rẹ́ mi olóyún ta ni congratulations àwọn àmọ́ tó bá yà. Nígbò bá pẹ́ tó bá lọ ìpè ọkọ̀ dé. À ń ṣe bó sọ fún mi pápẹ́ yẹn dà. Ẹ ṣe wọ́n pé ìwọ ló ń wà wákùwà kiri. Ìwọ̀n tí ò dá lára ẹ̀ wọ́n tún máa á tún wá da ẹ̀bí lé lórí.
Ẹ ṣeun.
Ìyẹn tó kọ́. A máa máa lọ ayé ìgbà yẹn ti kọjá màámi.
Ẹ ṣeun ìyá wa, adúpẹ́ kú ohun, adúpẹ́, ẹ ṣeun, àmọ̀ rí yín bá. Ẹ ṣeun o.
Ẹ ṣeun, adúpẹ́ mà.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn wa wọ́n darapọ̀ mọ́ wa, bẹ́ẹ̀ náà ni wọ́n jù sí wa ní àtẹ̀jíṣẹ́. Ẹ lè tẹ àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí wa, bí ẹ bá ti ń jù bẹ́ẹ̀ la máa kà á. Ojú òpó méjèèjì tó wọnú kulu tá a wà yìí náà ní 2814068830, 2814068830. Ẹ tún lè pè wá sí orí 8326795889, 8326795889. Bó bá jẹ́ láti ẹ̀yìn odi ni wọ́n ní 001 0091 lẹ́ẹ̀fìsì bí ó ti wọlé nù. Bẹ́ẹ̀ bá sì ti ń jù sí wa, bẹ́ẹ̀ náà láàmú gbé sáfẹ́fẹ́, torí tọ́mọ bá bá wá lónìí, òun fúnra rẹ̀, àwọn èèyàn ọmọ fúnra rẹ̀, wọ́n máa bá sọ́yọ́ ọmọ gbọ́n pa rẹ̀.
A tún ní àlejò ẹ̀kan nínú àwọn olólùfẹ́ wa tí wọ́n ń pè wá.
Ẹ tí wọ́n bẹ lórí ìlà, ẹ máa kú dédé wòyí o.
Ẹ máa kú dédé wòyí o.
Ẹ máa káàárọ̀ o, sálàáfíà lẹ́wà o.
Olúwa ṣeun o, ẹkú ètò, ẹkú iṣẹ́ ọpọlọ o.
Àwa mọ̀rí o, gbogbo lé ń kọ́ o.
Àlàáfíà o, adẹ̀kú palẹ̀mọ́ ọdún.
Á bá wa láyọ̀.
Bá wa láyọ̀, bá wa láyọ̀. Aṣọ́pọ̀lọpọ̀ ẹ̀ nínú dùnnú dùnnú ayọ̀ agbára Elédùmarè. Tó èyí tí mo èyí tí anàsáfẹ́fẹ́ lónìí lórí ètò yìí, òun náà lẹ́ ń gbọ́ yìí o, lọ́mọ bá ń bá mi pò láti jẹta.
Ẹ tẹ́rí brọ́dà mi.
Mò ń gbọ́ tí yóò jẹ.
Ọ̀rọ̀ ayọ̀ kájà máa dúpẹ́ fọlọ́run.
Ǹjẹ́ bàbá àbẹ́jì kọ́ yìí?
Àwọn náà ni.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí wọ́n lè mọ́ mọ́ de mọ́ dòun yẹn mọ̀.
Àwa dà mọ̀.
Ó dà bẹ́ẹ̀, ẹyẹ méjì ìgbàgbà náà.
Ẹ rárá, èyí méjì ìjàsà, ẹ káàbọ̀ sórí ètò, àmọ́ ń gbọ́ yín.
Ẹ ṣeun, mo kí àwọn ọmọ mi wà tó sọ̀rọ̀ lẹ́kùn wọn kú òun.
Bẹ́ẹ̀.
Tẹ́rí Ọ̀rọ̀ tẹ mú wáyé. Nínú ẹ̀ náà lèmi náà máa ti mú má fẹ́ Christian, má fẹ́ Muslim, inú ẹ̀ náà ló wà.
Tó.
Ẹ̀rí.
Inú ẹ̀ ló wà.
Nígbà kan wà rí táwọn òbí kan, torí ilé tèmi ti jáde, àwọn òláṣà yẹn lé wa. Ẹni o bá ti mú wa kọ́ fàdúrà sí ni. Wọ́n á dẹ̀ ní kó wọlé yìí dáadáa. Ò ní yàrá ń bẹ̀ mọ́, tó bá wá wá kí wa ni. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó jẹ́ pé wọ́n fi pẹ́ ńlé àti pé ó ṣì wọ́n lọ́kàn kan. Àwọn òbí mi wà, bóyá táwọn rí lọ́rùn pójú ọmọ wọn máa rí, wọ́n ṣe ń sọ pé má fẹ́ tí ò ń ṣe lédè wa, àfẹ́ tí gbajẹ́ lédè wa. Ó ń wọ́ọ̀kì fẹ́ lòmí o, ẹ má ṣe mi gbọ́ o, ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́kàn.
Ṣé ń gbọ́?
Gẹ́gẹ́ bí àwọn ọmọ mi ṣe sọ lẹ́ǹkan, àwa Yorùbá gbogbo wa la mọ̀ pa ní yàrá. Ká sọ pé kò síbi tí ò sí lára, kò síbi tí ò sí o, àmọ́ nílẹ̀ ibi tí àwa ti wá, nfẹ́ lè tiwa ló pọ̀ jù.
Ó pọ̀ níbi kan ju ibì kan lọ.
Inú bí ni àwa la ní. Njọ́ ọ̀nà bí kí ló ní kẹ́nìkan ò ní rí ókè máa lọ bóyún lọ kó gbọ́mọ bọ̀, àwa yìí náà ni.
Àwa ni, àwa ni.
Ṣẹ́rí àdúrà bẹ̀ téèyàn máa ṣe fáwọn ọmọ lọ́kùnrin lóbi kótó, Ọlọ́run bàbá yẹn kan ṣì léyà.
Àmín, àmín Èdùmàrè.
Ọlọ́run bàbá yẹn kan gbégbé léegun.
Àmín.
Lórí gbogbo àwọn tó ń lọ ń yẹ gbáwò wọ́n ń yàwó wò, Ọlọ́run ṣàforíjì fún gbogbo wa o.
Àmín.
Nígbà tí ẹ mú rọ̀ mú lọ́lé ẹnìkan, ìgbàgbọ́ tí ń kúrú, ẹ mú lọ́lé ẹnìkan, ó ń sọ fún mi pé àárọ̀ wọn da, alẹ́ wọn ò ní da. Ṣọ́ọ̀tì gbéjà yàtọ̀ ìfúnra yín lọ́kàn.
Àbí, àbí o.
Àbí pàtẹ bá mọ́rọ̀ ọkọ ọmọ yín lọ bì kan tó sọ pé ẹlẹ́mìí kúkúrú ni, ẹ gbọ́dọ̀ jẹ́ ó fẹ́, láì mọ̀ pé ọ̀tá ọmọ tí yín lẹ̀mí ẹ̀ kúrú. Mọ́yàṣá ọlọ́lọ́run olóṣèlú tóun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn tó ń rí gbá tó ń ráwo, ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń sọ pé nìkan máa ń àárọ̀ kò ní dalẹ̀, sáwọn máa dọ̀sán lẹ́yìn mọ̀.
Àjẹ́ ń gbọ́.
Èmi ò ní lábàá ẹni yóò wù kọ́ ọmọ mú wá Fèmí. Tó bá ti tẹ́ ẹ lọ́rùn, kò sí mi láì.
Ẹ ṣeun.
Ọlọ́run ló dá Ghana, ló dá Ìgbò, ló dá Yorùbá.
Ẹ jèrè.
Olódóyìnbó ló dá kátá, ló dá gbogbo ẹ̀. Ìwà ní ká wò.
Ìwà.
Ìwà.
Àwọn míì wà tó ń fi wà pamọ́ o. Àmọ́ Ọlọ́run máa ń tàbí wọn. Àti pé ṣẹ́ṣẹ̀ rá àwọn tá à ń bí ìsìn gan pàápàá.
Nísìnyí.
Wọn ò sí di má fẹ́ Ghana, má fẹ́ Ìgbò.
Ẹ ṣeun.
Choice wọn ni choice wọn.
Aláàjì, tọmọ yín bá lọ
Ẹ ṣeun.
Alájà.
fẹ́ òyìnbó tí ó di pé tó bá kí tó ṣe ai ai ai.
Sí mi láì.
I pop.
Sísà ni, sísà ni.
I pop.
Tó ó tẹ̀ pé ní pọ́ọ̀pù, ó tẹ̀ pé ní pọ́ọ̀pù tí ò pé lórúkọ yín torí bàbá.
Kò bá pè mí ní ẹwọ ẹ máa gbọ́ tẹ̀rí òyìnbó tẹ̀rí alẹ́ náà ní culture, àmọ́ ní common sense.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá ń wo àwọn ọmọ tó tún ṣèyàwó nílẹ̀ ìta wà yìí gangan tó bá ń fẹ́ òyìnbó, wọ́n ń dáṣọ òkè sí lọ́rùn pẹ̀lú lẹ́kẹ̀ẹ́ tó òyìnbó jójó lu wa.
Tó òyìnbó pàpà ń san dáórì báyìí.
Lọ́dí ẹyin wọ́n á tún wá ti train òyìnbó yẹn pé, you know what, nílẹ̀ ibi táwa ti wá báyìí láìpẹ́, wọ́n á ti play fídíò oríṣiríṣi fún ọjọ́ ìyàwó tó òyìnbó fún rẹ̀, ẹ̀rọ òyìnbó lẹ́lẹ́kẹ̀pẹ̀ tó máa dọ̀bálẹ̀.
Ẹ ṣeun, tí mò ń wí ni o, iye òyìnbó pàpà ti ń san dáórì.
Ṣẹ́rí ibi tó ní bá dá mi sí, ẹja dúró bẹ́ẹ̀ o.
Ibẹ̀ là ń gbé.
Ẹ jèrè, ẹ ṣeun.
Ṣẹ́ bá ṣe hi hi, màá ṣe hi sẹ́, mo ti mọ̀ pé culture èdè tí wọ́n nìyẹn.
Àbí o.
Ẹ̀yin ẹ wo àwọn tí wá pé ẹ̀ ìtajà ń dọ̀bálẹ̀ fún wọn ṣe bí tọ́gbẹ́ ní ẹ̀kọ́ kọ́kọ́
Ìdọ̀bálẹ̀ kìí ṣe wà.
Ìdọ̀bálẹ̀ kì í ṣe wà.
Ìdẹ̀kùn ṣe wà.
Ẹ jèrè. Jèrè.
Èmi ò takò anybody pé kọ́ má fẹ́ anybody. O bá ṣe hi sí mi, mo ti mọ̀ pé tó ọkọ ọmọ mi ò ní hi ló ń gbẹ̀yìn kó tẹ̀ tó ṣe hi. Hi hi lọ ibi bá ti kí nǹkan mi.
Ẹ̀yin gan ti kọ́kọ́ ṣe hi sí.
Ẹjọ́ rò. Ẹ wo àwọn sunkó, àwọn alágbájá tó bá dé ta, tó lọ school, òyìnbó náà sọ. Tó bá wọlé, èdè wa ni.
Èdè wọn èdè wọn ni.
Ṣé wọn pé mo ti sọ lẹ́ẹ̀kan pé àwọn kan wà tẹ́ pé mo lọ́lé wọn. Wọ́n gba ọmọ yìí ló ń ṣe áì ló ń ṣe ọ̀nkú ọmọ Yorùbá. Bàbá Yorùbá, ìyá Yorùbá. Kí ló ń ṣẹlẹ̀? Amẹ́ni à ẹ wo ọ̀nkú ẹ máa ń ṣe báyẹn, àwọn Amẹ́ríkà, ọmọ Obama níjọba ayé ìgbà ní táìmù Obama nígbà yẹn. Ọmọ Obama ni ọmọ òun ò gbọ́ Yorùbá mi ààrẹ ẹkún ọ̀la rèé. Ọmọ ẹ̀ ò gbọ́ Yorùbá. Tó bá dé sukúl òyìnbó, ó tún délé ẹ̀ tún lè sọ kankan fún pé kó tiẹ̀ mọ̀ tún sósì. Wẹ́ Ọlọ́run àṣẹ ọmọ Obama ni. Obama ti kú president sọ wà ní Chicago, ó máa mú lọ́bẹ̀ kó máa lọ gbọ́dọ̀ òun.
Ẹ ṣe rí jẹ.
Iná ẹ ń bá yé ọmọ jẹ́ nìyẹn.
Ọmọ ò gbọ́ Yorùbá, inú yín dẹ̀ ń dùn. Bó tiẹ̀ gbọ́ bí ò lè sọ, ó sì ń gbàdúrà kó má gbọ́ rárá.
Àgbọ́yé. Kó mọ́ tiẹ̀ gbọ́, kó mọ́ gbà àlàkún rẹ̀ rárá.
Ọmọ máa lè mọ̀ pé báyìí la ṣe ń ká gbàlagbà, báyìí la ṣe ń ṣe kinní kan. Everybody uncle, uncle, àmọ́ àṣà bí nìyẹn kò délé. Wàá pọ̀ yẹ bàbá ẹ̀ lọ fún wọn ní gbogbo àánú fún ẹgbẹ́ ẹwọ́.
Ẹ tiẹ̀ ní kó tiẹ̀ ó bá tiẹ̀ ń pè lọ́nkú.
Àṣà tiwa ni.
Ẹnì kan náwó sí gàràgà.
Anybody can anybody as long as tọ́lọ̀ bá ti lọ́wọ́ sí.
Tẹ́ bá Aláàjì, tẹ́ bá lọ sọ́dọ̀.